Lówùúrọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀ lórí ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 29, John chapter 1 verse 29. Ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ìyẹn náà ni à ń gbéyẹ̀wò lówùúrọ̀ yìí. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nígbà tó bá wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, nítòótọ́ ló ti kó ẹ̀ṣẹ̀ ayé lọ, yóò wá kó tiẹ̀ náà lọ. Nígbà tó bá wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, á kó ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà lọ. Ó ti kó tí ọ̀pọ̀lọpọ̀ lọ nígbà tí wọ́n wò ó. Bíbélì wípé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Gbogbo wọn tó wo ọ̀dọ́ àgùntàn yìí, ó ti kó ẹ̀ṣẹ̀ wọn lọ. Gbogbo wọn tó wo ọ̀dọ́ àgùntàn yìí, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ti kó ẹ̀ṣẹ̀ wọn lọ. Nígbà tí ó bá wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, ẹ̀ṣẹ̀ tirẹ̀ náà á kó lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a bí wá sínú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá nígbà tó dáyé, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dá lọ́wọ́lọ́wọ́ báyìí, àtèyí tó tún dá, èyí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó wà nínú ọkàn, ṣùgbọ́n Jésù wá kó lọ ni. Ó wá kó ẹ̀ṣẹ̀ wa lọ. Àkọ́kọ́, ó wá kó kúrò lọ́kàn wa. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó wá kó ẹ̀ṣẹ̀ wa lọ kúrò lọ́kàn wa ni. Ó wá kó ẹ̀ṣẹ̀ kúrò nú ayé wa ni. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run nìyí. Èyí ni ẹ̀rí Jòhánù tó ń jẹ́ nípa Jésù Kristi. Ó ní wò ó, ó sọ fún àwọn olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó sọ fún àwọn tó wà nítòsí rẹ̀ pé ẹ wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Èyí ni ẹni tí mo wí pé ọkùnrin tí ń bọ̀ lẹ́yìn mi, ẹni tí ó pọ̀ jù mí lọ nítorí ó ti wà ṣáájú mi. Jésù Kristi ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Wò ó lówùúrọ̀ yìí, yóò sì kó ẹ̀ṣẹ̀ tìrẹ náà lọ. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Ìrúbọ ọ̀dọ́ àgùntàn àkọ́kọ́, ìrúbọ ọ̀dọ́ àgùntàn àkọ́kọ́. Ìkejì, ìrúbọ ńlá tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Ìrúbọ ńlá tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Ìkẹta, ìmúlò ìrúbọ ńlá náà tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Bó o la ṣe fẹ́ mú un lò? Bó o la ṣe fẹ́ ṣe é? Nígbà tí o bá ní ìmọ̀, ìmọ̀ tó o bá fi sójú ṣe ló máa ṣe ọ́ ní rere. Ìmọ̀ tó o bá ní tó o mú lò, ìyẹn ló wúlò fún ẹ. Ìrúbọ ọ̀dọ́ àgùntàn àkọ́kọ́ tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ ká wò ní Jẹ́nẹ́sísì orí 22, ìwé Jẹ́nẹ́sísì orí 22, níbẹ̀ láti rí ọ̀dọ́ àgùntàn àkọ́kọ́ èyí tí Ọlọ́run fi rúbọ. Ní ẹsẹ̀ 1, ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò. Ọlọ́run yiri Ábúráhámù wò. Ọlọ́run yiri rẹ̀ wò bóyá ó fẹ́ràn òun tàbí kò fẹ́ràn òun. Ó sì wí fún un pé, Ábúráhámù. Òun sì dáhùn wípé, èmi nìyí. Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísáàkì ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Mòráyà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí òkè kan, nínú òkè kan tí èmi ó sọ fún ẹ. Abraham sì dìde ní kùtùkùtù òwúrọ̀, Ó sì di kẹ̀kẹ́ rẹ̀ ní gàárì. Ó sì mú méjì nínú àwọn ọmọ ọ̀dọ́kùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀. Ó sì la igi fún ẹbọ sísun náà. Ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Nígbà tí Ábúráhámù gbọ́ ọ̀rọ̀ yìí, tí Ọlọ́run sọ fún Ábúráhámù wípé, mú ọmọ rẹ kan ṣoṣo tó fẹ́ràn yẹn, Ísáàkì ọmọ rẹ tó fẹ́ràn yẹn, lọ fi rúbọ fún mi lórí òkè Mòráyà. Àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì wọ́n ti sọ yìí fún wa, wọ́n ti ṣe àwárí òkè Mòráyà yìí. Ibẹ̀ gangan láti kan Jésù mágbélébùú. Ibẹ̀ là ń pè ní Calvary. Ọlọ́run ń pàṣàmọ̀ fún wa, Ọlọ́run ń sọ nǹkan kan fún wa níbẹ̀ yẹn ló jẹ́ kó fi dán Abrahamu wò. Ó sì mọ̀ pé Abrahamu ó gbọ́ràn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkeje. Ísáàkì sọ fún Abrahamu bàbá rẹ̀ pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí ọmọ mi. Òun sì wí pé, wò ó, iná òun igi, ṣùgbọ́n ìrúbọ tí ọ̀dọ́ àgùntàn sísun fún ẹbọ náà gbé wà. Níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Abraham sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Ohun tí a rí níbí nìyí. Níyìí ni a ti rí àkọ́kọ́ ọ̀dọ́ àgùntàn fún ìrúbọ. Ọlọ́run ti sọ fún Ábúráhámù pé kó fi ọmọ rẹ̀ kan ṣoṣo rúbọ. Ábúráhámù gbọ́ràn sí àṣẹ Ọlọ́run yìí. Ìgbọràn ní kíákíá tí kò falẹ̀. Irú ìgbọràn yìí láyìí lọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ. Ó ń béèrè ìgbọràn yìí lọ́wọ́ rẹ. Nígbà tí o bá gbọ́ ìwàásù ìrere, kí o sì gbọ́ràn kíákíá kí o gbàgbọ́. Irú ìgbọràn tí Ọlọ́run fẹ́ nìyí. Ẹ̀kọ́ tí a tún lè rí kọ́ nìyí. Ọmọ kan ṣoṣo tí Ábúráhámù fẹ́, ó fi sílẹ̀, ó fi rúbọ sí Ọlọ́run. Gbàtọ́ Ọlọ́run béèrè, Ọlọ́run mọ̀ yìí pé kì í ṣe pé Ábúráhámù ń díbọ́n. Ó ti ṣetán àti fi Ísákì ọmọ rẹ̀ rúbọ lórí òkè Mòráyà gẹ́gẹ́ bí Ọlọ́run ti béèrè rẹ̀. Ọlọ́run wá pinnu lọ́jọ́ yẹn pé bí Ábúráhámù kì í ṣe ènìyàn, bó bá lè fi ọmọ rẹ̀ kan ṣoṣo sílẹ̀, bó bá lè fi sílẹ̀ fún nígbà tí mo béèrè rẹ̀, èmi pẹ̀lú yóò fi ọmọ mi kan ṣoṣo sílẹ̀ fún gbogbo aráyé. Ẹ̀kọ́ tí à ń kọ́ níbẹ̀ nìyẹn. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ibẹ̀ la ti kọ́ rí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ọ̀dọ́ àgùntàn fún ìrúbọ. Ẹ jẹ́ ká wo Jòhánù orí èkíní, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ gbajúgbajà yẹn. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè ní gbogbo àgbáyé, ọkùnrin tàbí obìnrin, ọmọdé tàbí àgbàlagbà, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n ká lè tipasẹ̀ rẹ̀ gba aráyé là, ká lè tipasẹ̀ rẹ̀ gba ọ̀ọ́ là, láti pasẹ̀ rẹ̀ gbà mí là, àti láti gba ìwọ náà là. Ète Ọlọ́run nìyí, ète tí Ọlọ́run ní lọ́kàn nìyí, láti gba ìwọ àti èmi là. Ẹnikẹ́ni tó bá wò ó fún ìgbàlà, ẹnikẹ́ni tó bá ké pè é fún ìgbàlà, ẹnikẹ́ni tó bá wò ó fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹnikẹ́ni tó bá wò ó fún ìgbàlà ọkàn rẹ̀, fún ìdáǹdè ọkàn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò rí gbàlà. Jòhánù ti jẹ́rìí, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ.
A fẹ́ wo ìrúbọ ńlá náà tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Ẹ jẹ́ á wo ìrúbọ ńlá náà tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Ìrúbọ ńlá yìí, a ó ṣàkíyèsí pé Ọlọ́run fi àgbò rọ́pò Ísákì. Ṣùgbọ́n nígbà tí ìrúbọ yìí wá fún ènìyàn, kò sí tí a fi rọ́pò Jésù. Jésù kú lórí igi àgbélébùú. Jésù la fi ṣe arọ́pò wa. Jésù la fi ṣe arọ́pò wa. Ikú tí a bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí a bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwo mà ṣe o, torí mi ló ṣe jìyà, torí rẹ ló ṣe jìyà. A fi àgbò ṣe ìrọ́pò fún Ísáàkì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fi Jésù ṣe arọ́pò wa. Àìsáyà orí 53, Isaiah chapter 53. Ẹ wò ó ní ẹsẹ̀ ìkẹta, akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó kún fún ìbà tí ó mọ ìbànújẹ́, ó sì dàbí ẹni pé a mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Ohun tó ń ṣẹlẹ̀ nísinsìnyí nìyẹn. Má ṣe aláìkà sí ìrúbọ tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Lóòótọ́, ó ti rú ìbànújẹ́ wa. Gbogbo ìbànújẹ́ tó yẹ kó jẹ́ tiẹ̀, owó ó rù ú lọ. Ó gbé ìkáàánú wa lọ. Ṣùgbọ́n àwa kà á síbi pé ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. A pọ́n Jésù lójú. Ó rù ìbànújẹ́ wa, ó rù ìkáàánú wa. Ní ẹsẹ̀ ìkarùn-ún, ṣùgbọ́n asálí ọgbẹ́, ànálí ẹgba 39 nítorí ìrékọjá wa, apálẹ̀ ara nítorí àìṣedéédéé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Gbogbo àìsàn, gbogbo àrùn, nípa ìnà Jésù a mú wa lára dá. Ìrúbọ tọ́dọ̀ àgùntàn náà ṣe fún wa nìyẹn. Gbogbo wa sì ti ṣìnà kiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ wa la kó lé Jésù lórí. Gbogbo àìṣedéédé wa, àgbèrè, panṣágà, ọtí mímu, igbó mímu, ayé jíjẹ, olè jíjà, irọ́ pípa, ìpànìyàn, ẹgbẹ́kẹ́gbẹ́, ìbọ̀rìṣà, gbogbo ẹ̀ṣẹ̀ pátá ni a kó lé Jésù lórí. Ó kú fún ẹ̀ṣẹ̀ wa. Wo ìjìyà tó ṣe fún wa. Wọ́n fi ṣẹ̀sín, wọ́n tutọ́ sí lára, wọ́n gbà lójú, wọ́n gbé àgbélébù lé, wọ́n gbé àgbélébù fún wa, gbé àgbélébù, wọ́n dé ládé ẹ̀gún, ó jìyà, wọ́n fún lẹ́gba, wọ́n fún lọ́tí kíkan mu, wọ́n gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Jésù jẹ ìyà torí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run nìyẹn. Torí pé wá kó ẹ̀ṣẹ̀ wa lọ, òun pẹ̀lú wá dáhùn wípé èyí lè ẹ̀jẹ̀ májẹ̀mú mi tí mo ta sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ tó wà lára Jésù ó jáde pátápátá. Nígbà tí wọ́n ti ẹ̀gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́, omi àti ẹ̀jẹ̀ tú jáde. Gbogbo ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ tí a kàn léṣòó, níbẹ̀ ni ẹ̀jẹ̀ gbé jáde kúrò lára Kristi. Gbogbo omi àti ẹ̀jẹ̀ tó wà lára rẹ̀ wọ́n jáde, ó fi ṣe ètùtù fún ọkàn wa. Ó sì ní ètùtù fún ọkàn wa, kì í ṣe fún tiwa nìkan, fún gbogbo aráyé pẹ̀lú. Wo ìrora ikú orí àgbélébùú. Wo ẹ̀sín àti ẹ̀gàn tí Jésù là kọjá. Wo ọ̀rọ̀ òdì tí àwọn ẹlẹ́ṣẹ̀ sọ sí Jésù. Nítorí ìgbàlà ọkàn mi, nítorí ìgbàlà ọkàn rẹ, wo ọ̀dọ́ àgùntàn láàárọ̀ yìí, ìwọ ó sì yè. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Wo ọ̀kọ̀ ẹ̀gbẹ́, wo adé ẹ̀gún, Wo ọtí kíkan tí Jésù mu nítorí tiwa. Jésù jìyà púpọ̀ nítorí rẹ, nítorí mi. Wò ó lówùúrọ̀ yìí, ìwọ ó sì rí ìyè. Ẹ wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Mo fẹ́ béèrè yìí lọ́wọ́ rẹ. Báwo ló ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀? Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ayé. Ṣùgbọ́n ká má bàa dá wa lẹ́jọ́, a dá Jésù lẹ́jọ́. Bó tilẹ̀ jẹ́ pé kò dẹ́ṣẹ̀, wọ́n dá lẹ́bi ikú, wọ́n dá lẹ́jọ́ ikú, kò sẹ́lẹ̀rí, gbogbo ẹ̀rí tí wọ́n jẹ́ kò ṣọ̀kan. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ayé. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé yìí aláìwà bí Ọlọ́run yìí. Báwo ló ṣe fẹ́ bọ́ kúrò nínú ìparun tó ń bọ̀? Báwo ló ṣe fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ìparun tó ń bọ̀ lórí ayé? Wo ọ̀dọ́ àgùntàn yìí o. Má ṣe kọ ìpèsè Ọlọ́run sílẹ̀ fún ìgbàlà ọkàn rẹ. Má ṣe kọ ẹ̀bùn Ọlọ́run sílẹ̀ tí í ṣe ìyè àìnípẹ̀kun. Àṣà àti kọ́ pé ikú lé èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi Olúwa wa. Ìwọ ọ̀rẹ́ mi, olùgbọ́ ọ̀rọ̀ yìí, ìgbádùn ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀ ni. Ìgbádùn gbogbo iṣẹ́ ara kò lọ títí. Tó bá yá, tó bá ti dàgbà dé agbègbè kan, gbogbo ìgbádùn ara yẹn kò nítumọ̀ sí ẹ mọ́. Ìgbádùn ayé yìí ó wà fúngbà díẹ̀. Ìgbádùn gbogbo ayé asán àti ìmúlẹ̀mófo ni. Asán àti ìmúlẹ̀mófo ni. Ṣé bó ráwọn tó kú lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ? Ṣé bó ń gbọ́ nínú ìwé ìròyìn? Ṣé bó ń gbọ́ nínú ìròyìn nínú rédíò? Àwọn ẹni ńláńlá tí wọ́n ti fayé sílẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ. Gbogbo owó tí wọ́n kó jọ, gbogbo obìnrin tí wọ́n kó jọ, gbogbo dúkìá tí wọ́n kó jọ, níbo ló wà? Níbo ló wà báyìí? Ronú pìwàdà, wo ọ̀dọ́ àgùntàn yìí. Wo ọ̀dọ́ àgùntàn yìí tí a fi sílẹ̀ fún ẹ, tó ti ṣe arọ́pò fún ẹ̀ṣẹ̀ rẹ. Ó ti ṣe arọ́pò fún ẹ̀ṣẹ̀ mi. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó ti ṣe é, a ti kàn mọ́gi àgbélébùú, ó ti jìyà, a ti pa, a ti sin, ó jíǹde ní ọjọ́ kẹta. Jésù ò sí lórí igi àgbélébùú mọ́ báyìí. Ó ti jíǹde nípa agbára Ọlọ́run. Ó ti wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run báyìí. Ṣùgbọ́n gbogbo ìrúbọ tó ṣe, tó ṣe fún wọn, tó ṣe fún mi, báwo la ṣe fẹ́ mú lò? Ìyẹn ní ipa ìkẹta, ìmúlò ìrúbọ ńlá náà tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún wa. Hébérù orí 10, mo fẹ́ ka ẹsẹ̀ 10. Ìwé Hébérù orí 10, ẹsẹ̀ 10. Nípa ìfẹ́ náà, ìfẹ́ ni Ọlọ́run fẹ́ wa. Jésù fẹ́ràn rẹ̀ tí ó fi sọ wá di mímọ́ nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo. Kì í ṣe lọ́dọọdún. A ò ní láti máa rúbọ lọ́dọọdún. A ò ní láti máa pẹran lọ́dọọdún. Jésù ti rúbọ fún wa lẹ́ẹ̀kan ṣoṣo fún gbogbo àgbáyé. Kò tún sí ìrúbọ mìíràn mọ́ fún ẹ̀ṣẹ̀. Kò sí ìrúbọ mìíràn mọ́ fún ẹ̀ṣẹ̀ ní gbogbo àgbáyé. Kò tún sí ètùtù fún náà fún ẹ̀ṣẹ̀ mọ́ ní gbogbo àgbáyé. Kò tún sí ẹlòmíràn mọ́ tí ó wàá kú fún wa lórí igi àgbélébùú. Kò tún sí ọ̀dọ́ àgùntàn mìíràn mọ́ fún gbogbo aráyé. Kò sí olùgbàlà mìíràn mọ́. Gbọ́n tí ìwé mímọ́ wí.
Ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tá ò fi gbà wá là. Kò sí alágbàwí mìíràn mọ́ tí ó gba ẹjọ́ rẹ̀ rò níwájú bàbá. Kò sí ẹni tí yóò tún wá láti kú fún wa lórí igi àgbélébùú mọ́ láéláé. Ìrúbọ tí Jésù ti ṣe yìí, fi gbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nítorí náà, pé àrò àti ọ̀dọ̀fin inú rẹ kí o sì pinnu láti gba olùgbàlà sínú ọkàn rẹ. Pinnu láti gba ìpèsè Ọlọ́run yìí lọ́fẹ̀ẹ́. Ọlọ́run ti pèsè rẹ̀ sílẹ̀ fún gbogbo ènìyàn. Bí o bá kọ̀ ọ́ sílẹ̀, ètùtù tí Ọlọ́run ṣe fún ọkàn rẹ, bí o bá ṣaláì kà á sí, bí o bá kẹ́gàn rẹ̀, bí o bá sáátá rẹ̀, bí o bá ṣaláì kà á sí, oore ọ̀fẹ́ ìgbàlà yìí, báwo ló ṣe fẹ́ là á? Àwa yóò ti ṣe là á bí àwa kò bá náání ìgbàlà ńlá bí irú èyí, èyí tí a ti wàásù fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run wá, èyí tí a ti sọ fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run wá. Bí o bá kẹ́gàn ìgbàlà Ọlọ́run, ìgbàlà tí Ọlọ́run pèsè fún ọkàn rẹ, bí o bá ṣe aláìkà wọ́n sí, gbogbo ìrúbọ tí Jésù ṣe, tí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ṣe fún ọkàn rẹ, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre, ìdáǹdè, ìwòsàn, ìgbàlà, ìgbàlà ayérayé láti mórí bọ́ kúrò ní ìbínú tó ń bọ̀ lórí ayé. Rántí pé nígbà ayé Nóà, ọkọ̀ kan ṣoṣo ni Ọlọ́run sọ fún pé Nóà kí ó kàn. Àwọn tí ò sínú ọkọ̀ yẹn wọ́n ṣègbé. Àwọn tí ò wọnú ọkọ̀ yẹn nígbà tí ìkún omi dé, ó gbé gbogbo wọn lọ. Wọ́n á wọkọ̀ ìgbàlà yìí. Jésù ni ọkọ̀ ìgbàlà náà. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Má ṣe gba ohunkóhun láyè láti dí ẹ lọ́wọ́. Má ṣe gborúkọ ẹ̀sìn láyè. Má ṣe gba ẹ̀sìn láyè. Ojúṣe ẹ̀sìn, orúkọ tó ń jẹ́nu ẹ̀sìn, òkìkí tó o ní, owó tó o ní, ipò tó o ní, ohunkóhun tó jẹ́ tayé yìí tó o ní, má ṣe gbà á láyè láti dí ẹ lọ́wọ́. Àwọn nǹkan wọ̀nyí ò ní dúró mọ́. Àwọn nǹkan yẹn yóò ní nítumọ̀ lọ́jọ́ ìdájọ́. Ronúpìwàdà lónìí. Àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àtilé rẹ. Olúwa ṣetán àti gbà ọ́ là. Gbogbo àwọn tó wò ó, ìmọ́lẹ̀ mọ́ wọn. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ ọ́ sílẹ̀. Jésù Kristi kò sí lórí igi mọ́ báyìí o. Ó ti jíǹde pẹ̀lú agbára Ọlọ́run. Òun lẹni tó kú tó sì ń bẹ láàyè. Ó ní kọ́kọ́rọ́ ikú àti pòkú lọ́wọ́. Bàbá ti jí i dìde. Ó ti fún ní ìṣẹ́gun lórí ikú. Ó ṣẹ́gun ayé. Ó ṣẹ́gun èṣù. Ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun ara. Ẹnikẹ́ni tó bá wo Jésù yóò ní ìṣẹ́gun. Nítorí náà, nítorí èdí èyí, Jésù Kristi ń padà bọ̀. Múra sílẹ̀. Ǹjẹ́ o ti ṣetán láti bá Olúwa lọ? Ṣé o ṣetán láti wo Jésù lówùúrọ̀ yìí? Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣetán láti wo olùgbàlà yìí, láti wo ọ̀dọ́ àgùntàn náà, ẹ tẹrí ibẹ̀, jẹ́ ká gbàdúrà. Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣetán láti gbàdúrà, láti fi ọkàn yín fún Jésù Kristi, gbọ́wọ́ lókàn àyà rẹ kó o sì díjú rẹ kó o gbàdúrà. Sọ fún Ọlọ́run pé mo mọ̀ pé lónìí o ti kó ẹ̀ṣẹ̀ mi lọ lónìí. Gbogbo èyí tí mo ti dá láti ìgbà tí mo ti gbọ́njú, o ti kó ẹ̀ṣẹ̀ mi lọ lónìí.
Mo wò ọ́ fún ìgbàlà. Mo wò ọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo wò ọ́ fún ìdáláre. Olúwa gbà mí là. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo wò ẹ́ fún ìgbàlà ọkàn mi lónìí. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Mo wò ẹ́ lónìí fún ìràpadà. Mo wò ẹ́ lónìí fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo wò ẹ́ lónìí fún ìdáláre. Gbà mí là, Olúwa. Mo ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́, ẹ̀ṣẹ̀ àìka nǹkan sí, ẹ̀ṣẹ̀ ká máa kẹ́gàn rẹ. Mi ò kẹ́gàn rẹ mọ́ látòní lọ. Mo gbà ẹ́ ní Olúwa àti olùgbàlà ọkàn mi. Mo gbàgbọ́ pé ìwọ ló kú fún mi ní Calvary. Ó ti ṣe ìrúbọ tó ga jùlọ fún mi. Mo gba ìrúbọ rẹ gbọ́. Mo gbàgbọ́ lónìí yìí. Mo gbàgbọ́ lónìí yìí. Olúwa ṣàánú fún mi. Fi ìgbàlà rẹ sínú ọkàn mi lónìí. Mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Ẹ jẹ́ kí a jọ gbàdúrà papọ̀. Ẹ̀yin tí ẹ sì ṣetán, tẹ́ ẹ bá ti ṣetán bẹ̀yẹn, gbọ́wọ́ lókè àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ fún ìrúbọ kan ṣoṣo tó fi fún wa. Ìrúbọ ọmọ rẹ kan ṣoṣo yẹn. Bí Abraham bá fi Ísáàkì sílẹ̀, mélòó mélòó ni Ọlọ́run yìí? Ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́. Ó fi ọmọ bíbí kan ṣoṣo fún wa. Bí ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Gbogbo àwọn tó ń gba Jésù gbọ́ lóòrọ̀ yìí, ẹ fi ìyè àìnípẹ̀kun fún wọn lórúkọ Jésù. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ dá wọn láre. Ẹ mú ìdálẹ́bi kúrò lọ́kàn wọn. Ẹ fún wọn ní ìdánilójú ìgbàlà. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Gbogbo àìsàn tí ẹ̀ṣẹ̀ mú wánú ayé wọn, tí ẹ̀ṣẹ̀ mú wánú àgọ́ ara wọn, tí ẹ̀ṣẹ̀ ti mú wá sórí iṣẹ́ wọn, tí ẹ̀ṣẹ̀ ti mú wá sórí ẹbí wọn, gbogbo wàhálà tí ẹ̀ṣẹ̀ ti fà sínú ayé wọn lónìí tí wọ́n bá ẹ pàdé, Olúwa mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ bá ìní wọn pàdé, ẹ wò wọ́n sàn kẹ́ ẹ sì mú wọn lára dá láti orí wọn dé àtẹ́lẹsẹ̀ wọn. Gbogbo bí àìsàn wà níbẹ̀, ẹ̀yin àìsàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jáde lórúkọ Jésù. Ẹ gba ìwòsàn kẹ́ ẹ sì gba ìmúláradá. Ìyẹn jẹ́ àǹfààní ìgbàlà, ó jẹ́ ẹ̀bùn fún ìgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Nítorí tí a ti gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, sí àmín, àmín.